Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Láti bí ọ̀sẹ̀ kan lẹ ti ń ṣe bẹ́ẹ̀ lórí YouTube, àwọn máa ṣe show, ẹ ní comment, ẹ ní tẹ thumb up, ẹ pé mi náà kí yín, mo ṣáà kí yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó yẹ káàbọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó dẹ̀ Mr. Akin James, ó dàgbẹ́ tí mo gógóró o pẹ̀lú èébú tẹ wá ń bú mi látijọ́ tẹ́ ń bú mi, mo máa rí comment yín, mi kàn dá yín lóhùn ni, ohun mi kì í bú yín padà lẹ́ẹ̀ni ni. See now, ẹ wo àwọn olóṣèlú, ẹ wo àwọn ọmọ wọn. Ibo ni yunifásitì tí wọ́n ń lọ? Abroad. Ní last 2, last 3 years kọ́ ni wọ́n sọ pé kí wọ́n mú gbogbo àwọn ọmọ olóṣèlú pátápátá, wọ́n ní kí àwọn ọmọ wọn máa lọ sí yunifásitì ní Nàìjíríà. Ta ló kọ́kọ́ sọ̀rọ̀? Mo fẹ́ mọ̀ bóyá àwọn èèyàn mọ̀. Ta ló kọ́kọ́ against ẹ̀ nígbà tí wọ́n ní kí láyé Buhari, tí wọ́n ní gbogbo àwọn ọmọ olóṣèlú pátápátá, they are all the politicians' students àbí children, kí wọ́n máa kàwé ní Nàìjíríà? Mo fẹ́ wò bóyá máa mẹ́ni tó kọ́kọ́ sọ̀rọ̀. Tẹ́ bá mẹ́ni tó kọ́kọ́ against ọ̀rọ̀ yẹn, ẹ bá mi kọ sí comment section. Mo fẹ́ wò bóyá mẹ́ni tó kọ́kọ́ against ọ̀rọ̀ náà. Mo ń wo comment ni o. Mo fẹ́ wò bóyá máa mẹ́ni tó kọ́kọ́ against ọ̀rọ̀ náà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mẹ́ni tó kọ́kọ́ against ọ̀rọ̀ náà, bá mi kọ sí comment section. Ah, this feel on my head. Èmi ò máa tako, èmi ò máa, mi ń ṣọ̀tá ẹlẹ́sìn kankan. Ọ̀tá jàgídíjàgan ni mo jẹ́. Tó bá jẹ́ mùsùlùmí, tó bá ti da, ọ̀rẹ́ mi ni ẹ́. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá ti ní àlàáfíà, ọ̀rẹ́ mi ni ẹ́. Tó bá dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ti jẹ́ ẹni tó gbádùn, ọ̀rẹ́ mi ni ẹ́. Èmi ò ṣọ̀tá ẹnì kankan, èmi ò lọ́tà. Oh wow, ẹnìkan ti gbà o. Ẹni tó kọ́kọ́ comment náà ló gbà. So mo fẹ́ wò bóyá kó tó di pé mo pin comment yẹn, mo fẹ́ wò bóyá máa rí àwọn míì. God bless you. Ẹ tó kọ́kọ́ comment, ó gbà á, but mo fẹ́ wò bóyá máa rí àwọn míì tí wọ́n máa comment, tí wọ́n máa mọ̀. Hallelujah o, hallelujah, hallelujah o. Wọ́n ní káwọn ọmọ máa kàwé ní Nàìjíríà. Ẹ ṣe, ẹnìkan náà ló ní lórí comment, kò sí wàhálà, a máa pín ní. Minister of Education ló kọ́ against ẹ̀. Ó yá now, why tí Minister of Education against kí àwọn ọmọ tiẹ̀ kàwé ní Nàìjíríà? You see, Minister of Education, wọ́n ní káwọn ọmọ wọn máa kàwé ní Nàìjíríà, ṣùgbọ́n Minister of Education fò bọ́ta pẹ̀rẹ̀, wọ́n ní láéláyé àwọn ò ní gbà kó òfin yẹn wá sáyé. That is to tell you pé these people, they know what they are doing. They are building you guys down for the future thuggery. Tí àwọn ọmọ wọn, àwọn ti lò yín nísìn, tí àwọn ọmọ wọn náà bá débẹ̀, ẹ̀yin tàbá àwọn ọmọ yín ló máa padà lò. Ẹ lálàáfíà, ìjọba Nàìjíríà, ẹ fi taratara gbádùn, ẹ síkì, ẹjọ́ yín dẹ̀ kọ́, ẹ ní wọná. Lójúmọ́ ni mo ń sọ náà, ẹ ní wọná o, ẹ ní àgùntàn yín rí sèédù bẹ́ẹ̀ ló ṣe gbaṣu lọ́wọ́ ẹ, ẹ ní wọná. Ẹ continue láti máa fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ, wọ́n tún máa gbá tẹ́ bá tún gbà pò tí wọ́n tún wá campaign fún yín. Ọmọ Traoré ń sìn bó ṣe wà mí ìṣú ọ̀pẹ, ọmọ Traoré wọ́n lè lọ sí school ní ìlú mi tayọ Burkina Faso. Ẹ ló ẹ bá wa gbóhùn sókè o.
Ẹ ayọ̀ ni o.
Ayọ̀ ni o, hallelujah o.
Tuwálé o, ìyá.
Tuwálé, tuwálé o.
Ṣe láwọn lórí wa wọ́n lọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n ló ń pọ́n. Ṣe níbi tó Ah, Ọlọ́run ọba o.
Ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi. Mo mọ̀. Ẹ mú omi, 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 omi ló máa ṣe. Network yìí yóò gbádùn rárá.
Ẹ̀rọ níbi network speaker gan yẹn ni ó ní bó ṣe jẹ́ speaker ẹ̀ ni.
Ok, à ń gbọ́ yín.
Ẹ wò, ibi tí wọ́n Nàìjíríà dé sí, àwa gbọ́n tá wà ń tà gan, ojú tí wàá nìkan tó ń ṣẹlẹ̀ lóògùn.
Bẹ́ẹ̀ni, ojú ń ti everybody.
Ọlọ́run ọba o, ṣé mo máa ń kàn máa ń dàrò pé ṣé èpè ló ń jà Nàìjíríà, nítorí kò tiẹ̀ yé mi mọ́ rárá báyìí. Gbogbo nǹkan ìtìjú inú ìlú Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀ o.
Àbọ̀ ìbọn ṣíṣe ọgbọ́n atọ́ o fash.
Gbogbo ìtìjú nǹkan pátápátá inú ìlú yẹn ni. Ah, àṣé òótọ́ ni tó máa ń sọ̀rọ̀ pé àrúrú ẹ̀ rí. Ah.
Huh. Hello.
Hello ma.
Ẹ bá wa gbóhùn sókè o.
Ẹ ra mà, ẹ káàsán mà.
Ẹ ṣeun.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣe ni.
Hello ma.
A máa ń dá yín lóhùn o.
Kò yẹ ká jẹ́ kán máa lọ gbàtọ́jú gan lókè òkun.
Ta ló máa dì wọ́n mú?
Kò yẹ kán jẹ́ kán lọ òkè òkun lọ gbàtọ́jú rárá.
Ta ló máa
Gbogbo àjọ wà Nàìjíríà ní kájọ máa mójútó ti bí.
Ta ló máa dì wọ́n lọ́wọ́ mú sà?
Ah, ìyá mi, àwọn èèyàn wa ló ń fà á, ló ń fún ọ láyé jẹ. Nígbà tó bá ti fẹ́ dìbò, tó bá ti pín gàrí lé wọn lọ́wọ́, tó bá ti pín àǹkárá ọ̀pá 6 lé wọn lọ́wọ́ àtọ̀m̀bẹ́là, wọn á gbọ́ àárọ̀ tẹ̀lé wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn náà ní wọná, wọn ò ní wọná.
Wọn ò lè wọ náà.
Ọ̀ǹtì tíye wọn bá tó ṣí láti yé gba ìgbàgbà tó ń gbà lọ́wọ́ wọn, ìláyé wọn á tó ní. Wọ́n dẹ̀ ṣe ń gba ẹ̀rọ ayé wọn tó ń bàjẹ́ sí, nítorí owó kókú lọ kárùn lọ ní owó tó ti ṣe pèsè, owó tó ti kó lọ, owó tó lọ kó lábẹ́ àǹjọ̀nù tó kó lé wọn lọ́wọ́ ni.
Wàhálà.
Òun láyé wọn ṣe ó tọ́ ni àwárí wọn tán. Owó tó lọ kó lábẹ́ àjọ, owó tó ti da ẹ̀jẹ̀ lé lórí ni owó ẹ̀jẹ̀ náà ń kó lé wọn lọ́wọ́, láyé wọn ò ṣe ní ìtumọ̀ gbogbo ọdún gbà ẹ̀rí wọn ṣe rí. Kọ́ ló ń gbà wá lọ́wọ́ wọn ni. Ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan, adúpẹ́, adúpẹ́, ẹ ṣeun.
Ẹ wá máa.
Ẹ ṣeun.
Yes.
Minister of Education, nígbà tí ASUU strike, ASUU tí àwọn ọmọ orí yunifásitì lọ, tán ní wọn ò sanwó fún àwọn lecturer wọn. During that time, the Minister of Education, ẹ bá mi share video yìí, let the world see what is happening. Ní time tí ASUU strike pé àwọn ọmọ orí yunifásitì lọ o, wọn ò sanwó lecturer o, wọn ò sanwó gbá o, wọn ò sanwó àwo o, wọn ò sanwó staff ní yunifásitì o, time yẹn ni Minister of Education Nigeria ló san ₦100 million tó fi contest fún presidential election. Tó máa wọná? Wọn ní wọná, because many people tó campaign fún wọn. Ọmọ Ibrahim Traoré nísìn, ṣó lè sọ pé òun fẹ́ wá sí Nàìjíríà wá kàwé? Ṣé ẹni ọmọ ní Burkina Faso ń sìn? Ẹjọ torí Ọlọ́run, ta ni best? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó kó má pé bí a mò ń support Ibrahim Traoré, rẹ̀ pé mo ti fẹ́ nífẹ̀ẹ́ jù. Ẹ jọ, ẹ jẹ́ ká dìbò. Ta ni best president ní Africa as of today? Jẹ́ kí n wò ní comment section. Best president ní Africa. Àwọn olóṣèlú yẹn náà wà níbi tí wọ́n ń wò mí. Ẹ bá mi kọ sí comment section. Who is the best president in Africa of today? The best, ẹ̀yà mi lóyìnbó, the best ẹ̀hún. Ah, òyìnbó, ó dùn mí pé mi ò lọ sí school. Wàláì, authentic, ẹ̀yin tí wàá fàágùn. Ó dùn mí pé mi ò lọ sí school. Who is the best president? Àwọn Saudi, wọ́n gbé wèrè wá. You can imagine, Saudi gbé kí ló gbé wá? Mọ́ṣáláṣí. Wọn làwọn àwọn wèrè, wọn làwọn fẹ́ kọ́ 200 mọ́ṣáláṣí fún Ibrahim Traoré ní South Africa. Kí ló ṣe? Kí ni Ibrahim Traoré sọ fún wọn? Ó ní òun ò gbà. Ó ní ẹ gbé mọ́ṣáláṣí yín lọ síwájú. Ó ní ẹ máa bọ̀, ẹ wá kọ́ ilé iṣẹ́, ẹ wá kọ́ free school fún àwọn ọmọ òun. Ẹ jọ̀ọ́, láti ìgbà yẹn, Saudi ṣe pẹ́ẹ́m.
Saudi ò sọ̀rọ̀ kan mọ́. Mo máa ń sọ fún yín pé gbogbo oore kọ́ lóore. Gbogbo ẹni tó wò lẹ́ni pé ẹ à ìrẹ́ fún mi ní kí gbogbo ẹ̀ kọ́ lóore. Oh, Saudi, owó tí wọ́n kó pọ̀ tó fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí 200, ṣe bí owó náà fẹ́ fún wọn, wọ́n dẹ̀ fẹ́ ṣe wọ́n lóore ni. Why tí wọ́n wá kó owó yẹn kó fi ṣe? Why tí ṣálámọ́ṣí wàhálà ẹ̀yìn ṣálámọ́ṣí ẹ ti dé o. Why tí wọ́n kó owó yẹn kí wọ́n wá kó lọ sí Burkina Faso pé ok, mo fẹ́ Yorùbá wuyì o, mo fẹ́ fún ẹ ní ₦200,000 o. Ẹ má fún mi ₦200,000, ẹ ṣe fún mi níṣẹ́ kémi náà máa ṣiṣẹ́. Tó bá yẹ pé Nàìjíríà ni, àwọn ṣálámọ́ṣí wọ́n á ti stage show lóríṣiríṣi, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní stage show. Ah, ṣálámọ́ṣí ẹlẹ́wẹ̀kìbẹ̀, ṣálámọ́ṣí ẹlẹ́wẹ̀kìbẹ̀, ah, Ìsìlámù ń gbáyé lọ. Kí ni 200 mosque fún kíni? 200 mosques. Àwọn yẹn fẹ́ try láti promote culture wọn. Wọ́n ti mú brain gbogbo Africa, wọ́n ti twist gbogbo everybody brain, everybody wọ́n ti kó kúrò. Wọ́n wá kó ọpọlọ ṣálámọ́ṣí, wọ́n wá kó sí orí oníkálukú. Ọpọlọ ṣálámọ́ṣí náà kó sórí àwọn èèyàn láfíríkà. Ibrahim Traoré ó reject ẹ̀. Ah, ẹ gbọ́, mo níta ni president tí ó gbà jù ní Africa sí? Èèyàn kan ló sọ pé Ibrahim Traoré o. Ah, tọ, àbí mi ni mi wo comment section ni. Èèyàn kan ló sọ pé Ibrahim Traoré o. Ẹ gbà wá, ẹ má jà rank mi o. Èèyàn kan ló sọ pé Ibrahim Traoré. Kí táwọn èèyàn kọ́kọ́ yá comment, kí ló ṣẹlẹ̀ sí comment lé ní báyìí? Ṣálámọ́ṣí malama wà lé ní báyìí.
Òun náà ni Ibrahim, òun náà ni ìyá mi.
Ẹ bá wa power tap lórí TikTok yẹn. Ẹ bá wa mute bàbá tó wọlé yẹn jọ, má bínú. Ṣálámọ́ṣí. Ọ̀nàkọ̀yà Táíwò send the request. Ó ní, "What about your religion with the fìlà wèrè you carry for head?" Àwọn ará Ṣálámọ́ṣí, you see irú, thank you, kí lorúkọ ẹ̀ náà? Ọ̀nàkọ̀yà Táíwò, ara àwọn ará Ṣálámọ́ṣí ni. Ó ti wọlé ńsìn. A ní kí ọpọlọ màálù tí wọ́n kó sí wọn lórí kú ò, ṣùgbọ́n tó yẹ torí pé ó jogún gọ̀ǹgọ̀ṣù ni. Ó ní, "What about your religion? You think I am religious? I am not. Send request kí n gbé ẹ wọlé." Táíwò ará Ṣálámọ́ṣí, ibi tó o gọ̀ sí nìyí. I am not religious, I am not. Eléyìí mo fowó mi rà á ni mo dẹ̀ gbé sórí mi. You see, as I put this one now, àwọn Celestial ò ní wá bá mi jà, àwọn kí annex ò ní wá gbé mi lọ sí court. Tó bá yẹ pé ìjáàbù ni mo lò yéé, àwọn bàbá yín wọ́n ti máa dáwó. Ẹ dáwó. Òkè Kúrẹ́ straight. You see, because ọpọlọ yín ti yòrò. Táíwò, ọpọlọ ẹ ó ti sún mẹ́yìn. They are preaching ìjọba ọ̀run for you. They are telling you, Ibrahim, kí lórúkọ ẹ̀ náà? Táíwò, they are telling you pé wàá lọ sí àlùjánnà. I love you o, Táíwò, because orúkọ ọmọ Yorùbá wà nínú orúkọ ẹ, Táíwò kínní kan. Àánú Olúwa pọ̀, jẹ́ kí n gbé ẹ wọlé. Táíwò, mo ti gbé ẹ wọlé. Ẹ bá wa mute Táíwò, ẹ ní sùúrù, ẹ bá wa mute ká tó ságbá ẹ call náà.
Hello, Yorùbá yìí.
Hello, ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹni gbọ́n ẹni ó gbọ́n. Ẹni tó gọ̀ ní òun ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá jẹ́ fún ìlú tó láwọn gbọ́n ní Nàìjíríà. Bàbá sọ fún wọn pé ṣé wọ́n gbọ́n, wọ́n láwọn gbọ́n, wọn ò dẹ̀ mọ̀ táwọn làwọn gọ̀ jù.
Ẹni tó gbọ́n, ẹni tó gbọ́n, ẹni tó gọ̀ ni ò mọ́ra wọn.
Ẹni tó mú tó lòun ní ọgbọ́n, tó mú ọgbọ́n dání, tó wá lòun ní fọgbọ́n yẹn sílẹ̀ láti fi ṣe ọmọlàkejì lóore, ní bá bò wọn gan. Torí pé àìfi ọgbọ́n yẹn ṣàwọn yòókù lóore, Wọ́n á padà fún wa lọ́jọ́ iwájú ó lọ́rọ̀ Nàìjíríà. Ṣe rí, tá a bá kàn dákẹ́, tá a bá kàn sọ̀rọ̀, a kàn tara wa ni. Àwọn fífi wọn nǹkan tó ń ṣe máa wọ́n kàn àwọn tí wọ́n lọ sí ìlú òyìnbó láti lọ ṣe nǹkan gidi. Wọ́n kàn àwọn lọ sí ibi tó dáa láti lọ ṣe nǹkan gidi. Àwa náà wúlò. We are the best in the world. We are the best in the world. We are the best ẹni tí ò lè ní in the world. Àwọn òyìnbó kan fi wá wá just anyhow. Ṣé fẹ́rẹ̀ tó táwọn bá kúrò láwọn Áfíríkà, àwọn ìlú táwọn àyè ṣe táwọn tó yóò ní sọ̀tún? Wọ́n á sọ sí ìgbà tí wọ́n bá ti gbọ́gbọ́ kan kúrò nílùú àwọn fún orílẹ̀-èdè àwọn ìlú ìtẹ̀síwájú náà. Ìtorí ẹ̀ náà ṣe lè fi wá sílẹ̀. Gbogbo ọ̀nà tá a máa fi sákò lọ, wọ́n wá máa ṣe wọ́n ní àwọn gbọ́dọ̀ gbà káwọn tó wọ́n fi jákò lára wa. Wọ́n mọ nǹkan tó wà lórí ọpọlọ Yorùbá. Wọ́n mọ̀ pé tó máa ń sọ̀rọ̀ ọpọlọ, kéèyàn sọ ọpọlọ kalẹ̀, wọ́n gbé fún Yorùbá, wọ́n gbé fún Ìgbò. Ṣùgbọ́n wọn lè jẹ́ ká lọ. Ṣé ṣùgbọ́n wọn lè jẹ́ ká lọ nítorí pé àjẹ́ bí ọ̀tá, àjẹ́ bí ẹrú fún un. Traoré tẹ̀ ń sọ̀rọ̀, ọmọ ọjọ́ wo ni?
36 years ní Traoré.
Wọ́n máa gbé Traoré lọ. Ó jẹ́ sọpọlọ kalẹ̀ fún àwọn aráàlú wọn. Ó jẹ́ ń lò ó. Ẹ̀rù bọ́sì tó gbé sílẹ̀ fún wọn. Ìtọ́ gbélẹ̀ fún wọn gan lẹ́kọ̀ọ́. Wọ́n fẹ́ sùn wà á fẹ́ sọ fún wọn. Ìtọ́ gbélé fún wọn bàjẹ́ wọn tó ju wọn rí. Títí làwọn wèrè ń dàgbùrà. Títí tí ó ní ìlú ìfarahàn títí làwọn aráàlú àjẹ. Àwẹ̀ wà ń lù ú sí wọn ń gbàwẹ̀. Ẹ tẹ̀ sọ̀rọ̀ mọ́ọ̀sì àti ṣọ́ọ̀ṣì kan sì ẹ jẹ́ kó gbé wá sọ́dọ̀ tiwa. Táwọn gbà láàbò Ọlọ́run ti yanu. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì náà pé hallelujah o, hallelujah.
Ẹ bá wa round up, sir, 2 2 minutes afẹ́kẹ́ everybody lò because wọ́n lọ bí iṣẹ́ lálẹ́.
Lórí ìsìnkú tí wọ́n ń bẹ̀rẹ̀ ní wípé ẹ̀yin èèyàn, jẹ́ ká jí o. Tẹ́ bá ṣe ń bá lọ yìí, táwọn tó sì bá yẹn táwa sáfá lálẹ́ àní má jẹ́ títí wa o. Kódà a máa sọnù pátápátá. Ẹ jẹ́ ká tètè jì ká gbára wa lọ́wọ́ àti because àwọn tó yìí wọ́n nífẹ̀ẹ́ wa rárá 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 rárá. A jẹ́ nǹkan kan sí wọn, a jẹ́ nǹkan kan, we are nothing to them. Ẹ jẹ́ ká jí tí o bá wù Ọlọ́run wà pẹ̀lú ẹ kó sí wa lójú kọ́ lọ́jọ́ gbọ́.
Àṣẹ, ẹ ṣeun. Ẹ jọ ẹhùn, Mr. Wasilat, ẹ máa fún mi ní ìṣẹ́jú kan torí Ọlọ́run. Staff ni ẹ̀yin lórí péjì. Ẹ jẹ́ kí Àánú Olúwapọ̀ Táíwò tó bú mi, ẹ jẹ́ kí ó bá wa on mute, kájọ fi ọ̀rọ̀ jómi toro ọ̀rọ̀. I think he is here to defend Islam lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Mr. Àánú Olúwapọ̀ Táíwò, ẹ bá wa gbóhùn sókè.
Ẹ káàsán.
Ẹ kú dédé àsìkò yìí, sà.
Àdókẹ́ máa pé ètò.
Ẹ ṣeun, sà.
Ẹ rí kọ́nà wọn ó ṣàánú wa ni.
Ẹ sàn.
Àwọn ìjọba wa, wọ́n dàbí pé èyí tí àwí Ibrahim yẹn, ó tún sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó tún sí wọn ní ojú inú. Ẹ wo ọmọ 36 years. Ẹ wá wọn dá àwọn àgbàlagbà wá ń ṣe Nàìjíríà tí wọn ò rí sí òun ni wọ́n ń ṣe. Ẹ rí i pé ọgbẹ́ ẹlòmíràn tí ò mọ̀ ń pa Yorùbá Nation, gbogbo wọn náà ní sìn wọn kálukú tí ń yé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì báyìí. Tọ́jọ́ pé gba àwọn tá a máa ń sọ̀rọ̀ fún tẹ́lẹ̀ tí ò yé wọn, nígbà tí wọ́n á rí díwé bí bọ́ọ̀ yìí ti ń ṣe, bí ebi ti ń ṣe lọ́dọ̀ àwọn.